Èèyàn kan ni mò ń bá sọ̀rọ̀ tó wá ní, pé ṣé mi regret pé bí èmi kan ló èèyàn kan bá ṣe sọ̀rọ̀ mọ́, bá ṣe ṣeré mọ́. Mo wá ní no, pé mi regret. Mo ní because before I decide to leave somebody alone, cup wọn ti overflow ló dẹ̀ ti ṣẹ́ sílẹ̀, and I don't have any regrets because tí wọ́n bá pe anybody tí mi bá sọ̀rọ̀, tó bá pè wá, àwọn méjèèjì àárín kankan sọ, bóyá òun náà ló fẹ́ bá mi sọ̀rọ̀, àárín kankan sọ. But at this stage in life, I just want peace in my life. I want somebody to do to me as I'm doing to them. I don't want anybody that will make more withdrawal than deposit in my life. I want somebody that will be there for me sincerely, not somebody that will backbite me. But mo sọ fún onítàn, I don't have regrets for not talking to some people. It might be family members, it might be friends. I might miss people. Sometimes I miss somebody, but you know, mi pé mo fẹ́ bá wọn ṣeré mọ́. A lè sọ̀rọ̀, but I don't want to be that intimate with them anymore. That's why I told that somebody. And I said that not because I'm perfect. I'm not perfect. But in any friendship, tí n bá báyàn ní, whether family members, whether co-workers, whether acquaintances, whether friends, I always give my everything to that person. I'll be with you, and you know genuinely this lady is with you. I won't cut corners. I will defend you. Publicly, privately, I will defend you. Màá bẹ̀ sòótọ́ ọ̀rọ̀. Tí má dẹ̀ mọ̀ pé òfò òótọ́ ọ̀rọ̀, màá gbẹ́nu mi dákẹ́, but I'm not going to lie to anybody. That's why I told that person. I don't regret not talking to some people. And I don't have any notion of talking to them again or coming back to my life. Some windows or doors are meant to be closed. Kì í ṣe pé bóyá arobi síra wa. I will still pray for a lot of people that I don't want to have anything to do with them. I pray for them. Anybody tó wá máa ní mí lára ń sìn, I don't want to have anything to do with them because I have a lot of things going on in my life now that I don't want to put more pressure on myself. A lot of people come with heavy luggages of drama. And whatever you do to them, they cannot do back to you in goodness. Wọn ò lè jà fún ẹ. Àwọn ló máa tún kó àwọn èèyàn sí ẹ bó ṣe máa bá ẹ jà. Àwọn ló máa kó àwọn èèyàn sí ẹ bó ṣe máa rí ẹ fín. So I don't want that kind of people in my life. I'm not perfect, but people that know me without lying about me will tell you, that lady, she's a good person. And if you think I'm not good, talk to me. Maybe I have a reason for not. I won't be good to you, I won't be bad to you, but maybe you are not seeing it because you don't want to see it. Let me put it that way. But mi ò ní ra mi lára for anybody mọ́. I've done things in the past. I've been there for people that some of the people that now they are not connected with, they've never been there for them. I've taken rudeness because of some so-called family and friends. I'm not going to do that anymore. Genuinely, I've been there for a lot of people, and kí wọ́n sọ pé are they doing that back to me? Some of them are doing back to me. For me, they got my back. I know who they are. I'm not blind and I'm not stupid. O lè máa fool ara ẹ kó rò pé you are fooling me, but you are fooling yourself. I know who is who in my life. So what mo sọ fún onítọ̀hún yẹn, ẹ yẹ ká discern from good people and bad people. Ẹ má yẹ ká, ẹ yẹ ká stop láti máa associate ara wa with bad people, with ungenuine people, with backstabbers, unappreciative people. Àwọn tó lè show gratitude, tó yẹ pé kò sí nǹkan tó lè ṣe fún wa ní kí ló ṣe fún wọn, fún àwọn orí tójú òrìrí. And when we are doing that, they are praising you. But once you use anything, they discard you. It might be your husband, it might be your wife, it might be your friend, it might be your family, it might be co-workers, it might be acquaintances. Some people, they are not meant to have you. You are too good for them. They are just being friend with you because of what they are taking from you.
Ní Miss Nice, Mr Nice, stupidity ni nice gbà mí. You have to tell people your boundaries. Má yẹ kó go above the tó bá lè go, cut them off. Mi ò ń ṣe ti kú. You can love people from afar. Oprah fúnra ẹ sọ, because I miss you doesn't mean I want you back in my life. Kólúkàlùkù gbélé ẹ̀, kọ́lọ́ ń ṣe tó olúkàlùkù fún, kọ́lọ́ má jẹ́ ká dúró dera wa ká tó jẹ́ ká má gba burú sára wa. Àdúrà mi nìyẹn fún everybody. Ọmọ èèyàn pàápàá tó wá máa nìyàn lára, èèyàn lè stay away from them títí orí wọn máa fi pé padà. Ọkọ, àìmọye obìnrin míì ti fọkọ sílẹ̀ tó yẹ pé olórí burúkú ọkọ tó máa kó wàhálà bá. Ẹlòmíì ti fi ìyàwó sílẹ̀, àṣìta ní ìyàwó wọn ti fi wọ́n sílẹ̀. Ọ̀rẹ́ mi tó yẹ pé kò sí nǹkan tó yóò ṣe tó dá lójú ẹ̀ rí, kò lè dúró tiẹ̀ nígbà ìṣòro. Mú wá mú wá ní apá ẹyẹlé, ẹsẹ̀ gìrìlẹ̀ àjọfẹ́ àjọfẹ́ kú, kò sẹ́nìkan ló ń bẹ ṣe. Leave them alone, and whatever they want to say about you, let them say it. Ọlọ́run ló ń gbèjà ẹ̀dá láyé yìí, à lè gbèjà ara wa. And some people, ìlara ló ń ṣe wọ́n torí pé ò fall victim fún gbogbo ìwàkugbà tó ń gbà lọ́wọ́ wọn mọ́. Wọ́n ṣe máa ní, "Oh, that lady is bad, that man is bad." Yeah, let them call you whatever the names they want to call you, and don't defend yourself. Don't defend yourself with anybody. Tó bá tiẹ̀ ní mọ̀, you can add more to it, can run away with it. Ẹ̀yin lè ní ìṣòro ayé yín. Build yourself in silence. Má pariwo, má ṣe nǹkan táyé ẹ̀ máa fi dá, má ṣe nǹkan táyé ọkọ àti ọmọ ẹ̀ máa fi dá, ìyàwó ẹ̀ máa fi dá. Àwọn tó bá wà genuinely to you, má ṣe báyìí wọ́n ṣe máa dá, but don't forget yourself, because we cannot pour from empty cup. What mo fẹ́ sọ nìyẹn. But there's some people, I wish them well. They might be my families. I don't want to have anything to do with them. They might be friends, they might be acquaintances. Let them be. Kọ́lọ̀ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Má ra burú sọ́mọlàkejì ẹ. Má sọ pé kọ́mọlàkejì ẹ kí tí wọ́n bàjẹ́. Don't take off somebody's roof to cover yourself. Don't blow anybody's candles out pé kí tiẹ̀ lè dá. Yours will not shine better than them. Don't throw anybody under the bus. Let them be. God will definitely fight for you, and unknowingly God is fighting for you, because kò sẹ́ni tó máa gbin ẹ̀wà tó máa ká ìrẹsì lórí ẹ̀. Kò sẹ́ni tó máa gbin àlùbọ́sà tó máa ká tòmẹ́tò lé ayé ẹ̀. There's something called karma. Kò gbàgbé ilé anybody. Ìgbà tí ọba rò lọ ní karma yẹn máa visit wọn. Ọlọ́run máa mú gbogbo àbọ̀ yẹ ká ṣe dáadáa. Kọ́tà bá nígbà má yẹ ká ṣe fọmọlàkejì wa. Ẹ yẹ ká ṣe dáadáa, kì í ṣe torí òní o, torí ọ̀la ni. Ọlọ́run ní mú gbogbo wa. Peace out rẹ̀.